Àwọn gan ó ti di dìdáìnò sí wọn. Ẹ wo ipa tí Asari Dokubo tó kó ní ọ̀rọ̀ Tinubu ni àtàwọn tó ń bolo. Ṣé Yorùbá kan lẹ́nu àti sọ fún wọn pé kán mọ̀ dá àwọn yẹn lónìí? Yorùbá tó bá lẹ́nu àti máa sọ pé kán mọ̀ dá àwọn yẹn lóhùn, kán mọ̀ rì ní òkèlè wọn gan pàpà. Èmi jẹ́ kan tí ń jáde tí ń sọ̀rọ̀ sí wọn. Torọ́ ọmọkùnrin yẹn bó ṣe sanra tó, bó ṣe rí bẹ́ẹ̀ ló ṣe jáde ogun. Òun ò dúró sílùú rẹ̀, Àbújá gangan gan ló lọ, kò sì fi ṣe é dẹ́rùbà wọn ìlú rẹ̀. Ẹ wo pátákó ni, ẹ mọ iye ọjọ́ tí wọ́n ṣe l'Àbújá ni tán ń sun òtẹ́ẹ̀lì kiri, ta ló sanwó fún wọn? Kò sí. Àwọn tí wá ń ṣe náà ń wọnú ìgbèríko tán ń pa wá ní lọ́balọ́ba, tán wá ń kígbe Fúlàní. Àtàmọ̀tẹ́kùn àti OPC àti Yorùbá Nation àárín l'Àbújá rí. Ṣé Ìbàdàn wá níbi tí wọ́n ti lè gba àṣẹ ni? Ìbàdàn jẹ́ headquarter ilẹ̀ Yorùbá. Bọ́ǹsì ẹ̀fẹ́ láwọn fẹ́ gba kinní kan àti central ní nǹkan yẹn ti máa já.
Wà lórí Dígí Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí àrà ọ̀tọ̀ ni, ẹ máa bá wa ká lọ.
Àwọn yẹn dẹ̀ náà ń fẹ́ kán rì ní òkínní wọn. So bàbá wa, wọn ò lè ṣe kán mọ́ bèèbú, ẹ fẹ́ èébú yẹn mọ́ra ni o. Èmi ò pín kínní tí wọ́n gbó tọrọ, torí tẹ́nìkan bá ní kán mọ́ ní kán mọ́ sáyìn, sáwọn panupọ̀, wọn ò panupọ̀. Iṣẹ́ kí náà ṣe fúnjọba? Wọ́n kàn ń dàjọba láàmú ni. Àwọn tilẹ̀ Yorùbá wa ń dàjọba láàmú ni. Wọ́n á láwọn ń dara àwọn láàmú, wọ́n sì ń dàjọba láàmú. Kò sí hẹ́ẹ̀pù kan tán ṣe fúnjọba, owó náà ń fẹ́. So kí wá ni wọ́n ẹni tó sì wà lórí oyè yìí, ó kò gbéṣẹ́ fún, kò mójú ṣe, kò mójú ṣe o. Buhari lẹ sì rí tẹ̀ ń wí, kò fẹ́ ná owó yẹn nàkúnà. Ibi pipeline tó jẹ́ pé ìlú àwọn Asari Dokubo, àwọn tó ṣiṣẹ́ fún wọn tó fi ìfẹ́ hàn pé ẹni táwọn ò tún dojúkọ ni ẹni tí yóò sanwó fáwọn. Mélòó làwọn fẹ́ pa lọ́mọ ìlú àwọn kó tó dá wọn lóhùn? Wọ́n sì fọgbọ́n ṣe é, wọ́n tẹ̀lé lẹ́yìn, wọ́n rọ́mọ ìyá wọn bẹ̀ náà wípé tó ẹni tí wọ́n gbà fún tán yọ síta yìí náà ni ẹjẹ́ àtẹ̀lé káwa náà rọ́wọ́ mú. Àwọn tí wá kọ̀, wọ́n ń bára àtà ṣe, àwa ń pera wa ń Yorùbá, ọ̀nà ká fi pera wa ń Yorùbá dà. Wọ́n yà sun ẹkún yẹn ní o pé wọ́n sáìn kọ́ńtíráàtì fún Tóńbóló àti Asari Dokubo, wọ́n á sáìn rẹ̀ torí wọ́n ṣiṣẹ́, akọni ni wọ́n. Tẹ́lòmíì bá bọ́ sórí oyè, bí wọ́n ṣe tún tẹ̀lé onítọ̀ náà nà kán lè bá àríwọ̀n bá tí wọ́n gbà. Yes, Buhari náà wọ́n ṣáàdúró fún un, wọ́n dẹ̀ sọ yìí tó jẹ́ tiẹ̀, wọ́n sọ fún un, òun náà sì ṣe wọ́n bá tó ní í ṣe láàrin wọn, ìjà ò fi bẹ́ẹ̀ sí. Ó yá, àwọn tiwa àwọn ṣáà ń wá bíi kánsátì ní ẹ PDP. Rárá, ẹni tó bá wà lórí oyè lẹ máa dúró tì. Ẹ ti sáré padà ṣé bá aláàní àyínìkẹ́ àyínì padà. Àṣe yẹn à ń fi ń bara wa jẹ́. Bó OPC ò bá eléyìí jẹ́, Yorùbá Nation ó bó OPC jẹ́, OPC náà ó tún máa sọ̀rọ̀ sí Yorùbá Nation, Àmọ̀tẹ́kùn náà ó tún máa sọ̀rọ̀ sí OPC, OPC náà ó tún máa sọ̀rọ̀ sí gbogbo wọn. Wọn ò wá jọ kó pọ̀, wọ́n wá fẹ́ ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Kí ni rọ́bìṣì? Eléyìí ò fẹ́ gbà fẹ́lẹ́, eléyìí ò fẹ́ gbà fẹ́lẹ́, eléyìí ò fẹ́ gbà fẹ́lẹ́. Táwọn á ní nọ́nsẹ́ǹsì. Wọ́n á máa pariwo tẹ, wọ́n á pariwo dọ̀la. Kò sí tó kan bàbá Tinubu, ẹni bá sì ṣèṣekúṣe ìṣekúṣe máa tẹ̀lé ni. Kò rán yàn ń ṣẹ́, kò rán yàn ń ṣẹ́, torí wọn ò ríṣẹ́, àríṣẹ́ tán ṣe nílẹ̀ Yorùbá. Àárí gbogbo ẹnu ni mo fi sọ. Àárí ikú làwọn èèyàn ń kú kán lè bá a fi gba kínní. Ó yá, ó wá di mélòó tán pa nílẹ̀ Delta State. Bébí ilẹ̀ Ìgbò làwọn èèyàn ti ń ṣòṣì bí ẹran tó ṣẹ́ níwò, wọ́n sì ní káwa náà máa ṣe irú àwo ò lè gbà fún wọn. Kán lọ kán mọ́lé jù bẹ́ẹ̀ lọ, wàláì wọn ò lè rí ṣe ń gbá. Àwọn ni wọn ò tún jìyà. Àwọn ọmọ tí ò bá gbọ́ràn tó bá tẹ̀lé wọn, àwọn yẹn náà máa kóra wọn síyà. Ẹ wò wọ́n lórí nẹ́ẹ̀tì náà, Eléyìí bá búyàn lẹ́nìí, tọ̀hún ó búyàn lọ́la, tọ̀tún ló búyàn lọ́la. Ọ̀nà dà tá a fẹ́ tẹ̀lé wọn, tá a fẹ́ pè wọ́n léèyàn dáadáa? Lẹ́yìn ká fọn fùrọ̀ yálà ya wọn náà lé wọn lọ́wọ́. Ṣé ẹ rí tèébù yẹn? Ẹ má ẹ sọ òdodo yín o, òdodo yín tẹ́ ẹ bá sọ bàbá, àwọn ò bá yín pín. Èyí tẹ́ ẹ jù ta níjó ni mo ṣíà rẹ̀, eléyìí náà tó pín sórí everywhere. Ṣé ẹ ti gbọ́ tèébù yẹn? Ẹni tí ò bá ti ní baba lé ní máa bú bàbá ń bàbá. Ẹni tí ò sì respect àwọn òbí rẹ̀ ìní máa ní ẹ lọ tẹ̀ sí bàbá yẹn lójú, ẹ bú àwọn bàbá yẹn, ẹ gbé ẹ tẹ̀ sí wọn lójú, bóyá wọn ò rí yín, wọn ò mọ̀ pé wọ́n ń tì wọ́n sí àgbákò ẹ̀yìn ọ̀la ni. Ẹni sì ń tì yín, bó bá di lọ́la ní òtún káwọ́ sókè pé àwọn bàbá yẹn tiwa náà ń ṣe o, ẹ̀rù ní ń bà wọ́n, òun yẹn jákọ ni. Nonsense. Wọ́n sọ̀rọ̀ dé èèyàn. Bàbá ẹ̀yin ẹ mọ̀ wò ó ti yín o, tán bá bú yín, bàbá wọn náà bú. Bẹ́ẹ̀ mo sọ, bárúgbó inú wọn bá bú yín, ọkọ rẹ̀ àti bàbá rẹ̀ ló bú. Bí obìnrin wọn tó bá bú yín, ìyá ẹ̀ ló bú. Ẹ sòdodo ọ̀rọ̀ yín, ẹnìkankan ò lè pa yín lẹ́nu mọ́. Ńgbà àwọn eléyìí náà bá ṣòṣì tiwọn, ìgbà ẹlẹ́mọ̀gbà àwọn kan náà tún dìde o, èmi ló lórí o, èmi náà fi ṣe o, èmi ní kinní kan o, nǹkan nǹkan owó ìjọba yìí náà ẹ dẹ̀ fẹ́ ẹ ṣiṣẹ́ òun fún ìjọba. Ipa kíná kó lórí ìjọba. Asari Dokubo bí ṣe ń lè Èkó bẹ́ẹ̀ ní lọ Àbújá, bó ṣe wá sẹ́kọ̀ọ́ ló lọ Àbújá. Àwọn tí wọn ilé wọn náà máa dàrú, àwọn tiwa àárí wọn lábújá rí. Àtàmọ̀tẹ́kùn àti OPC àti Yorùbá Nation àárí wọn lábújá rí. Ṣé Ìbàdàn wá níbi tí wọ́n ti lè gba àṣẹ ni? Ìbàdàn jẹ́ headquarter ilẹ̀ Yorùbá. Ṣé Ìbàdàn jẹ́ headquarter ilẹ̀ Yorùbá? Sí ọ, wọ́n ń purọ́ fúnra wọn ni, ẹ má dán lóhùn. Kíjọba ó gba gbogbo tán gbé dání yẹn, kán gbà, kán dáná sun, kán dáná sun. Sí ọ, àwọn tí wọn ò gbọ́n wọn á máa láwọn gbọ́n, wọ́n gọ̀, wọ́n gọ̀. Àwọn Haúsá wọn ò jẹ́ dúró sí àdúgbò wọn láti lè máa fa wàhálà. Àbújá náà máa lọ, wọn láwọn wá bá wọn sọ̀rọ̀ ni, ẹ̀yin ò tẹ̀ta. Bíjọ́ ẹ bá fẹ́ gbé wèrè dé, bọ́mọ kan ò kú, bí méjì ò kú nínú wọn, ará àdúgbò ò ní rọ́nà lọ, nǹkan kò ní ṣe sódà. Ṣé tán ń pè Yorùbá nìyẹn? Bọ́ǹsì ẹ̀fẹ́ láwọn fẹ́ gbalẹ̀ kinní kan àti Central ní nǹkan yẹn ti máa jáde. Àwọn yánmírín tẹ̀ǹtẹ̀lé àwọn yẹn náà ti lọ Àbújá rí. Ó yá, àárí yín bẹ̀, ẹ̀rẹ̀ ń pariwo òfò, ẹ̀ ń dẹ́rù bá àwọn lọ́balọ́ba. Àwọn náà nànà mú wọ́n ń pè yín léèyàn tó yẹ kán ti nà ká sí gbogbo yín kẹ́ ẹ wá bí rìn lọ. Sí ọ, ọmọ tó bá ní kí ìlú wọn mọ̀ sinmi, ẹ jù síta kó wọgbó lọ.